It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV. It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Dúró dúró, kí lè. What is this that you are putting on? Kí lè kí ló gbogbo ṣe? Ah, ṣé ibi iṣẹ́ ló ń lọ àbí o fẹ́ lọ show off? What are you wearing?
Oh Charles, kí ni mo wọ̀ tó bad?
Are you asking me? Are you sick?
Okay.
Ní ìṣòro ìjọba pè é tó fẹ́ kó wọ̀.
We do not want any of our staff láti ní any sort of or form of romantic relationship with each other.
It's just a
Will you shut up? Mi mọ nǹkan tí mo rí.
Ṣebí tá rẹ̀ bá kún tó lè fẹ́ ṣe nǹkan, yóò wá wá tọ́ílẹ̀tì, ẹjọ́ máa lọ síbẹ̀ lọ ràgà bóra, àbí tẹ bá délé kẹ ní sọ̀rọ̀ kẹ́dẹ̀ lọ ṣe nǹkan tó máa ṣe. Ó ṣe wá jẹ́ pé ọ́fíìsì bíbá ilẹ̀ tí wàá ń ṣe tọ́gà wá ń ká yín.
Ṣáà mo kó ga máa wọlé ni.
Ẹ ti wá fìlà tó.
I called this meeting because of someone, but as a matter of fact, this person is indispensable to this company. And it is no other person than Niniola. Today is her birthday. You know, you're such a beautiful and lovely lady.
Niniola, oh, lójú tó ń tì rárá. Are you not even ashamed of yourself? Mo wà lórí ìjókòó mi ẹ̀yìn, ọ̀gá yẹn kí sẹ́ni forehead, wọ́n náà lè bójú wèrè kan kiri.
Ṣé kí ló sọ embarrass máa ẹ̀ báyẹn?
Are you picking your boss over me?
Forehead kiss lásán ni, kò ní kọ́kọ́ ṣe, and if you're not good with it, I'm sorry.
Tí ẹ dúró náà, o ní òfin ọ́fíìsì yín ò fààyè gba couples. Báwo ló ṣe máa wá sọ wípé ọkọ ẹ ṣe jẹ́ lọ?
Kò sẹ́ni tó mọ Charles bí ọkọ mi.
Yes, mo fẹ́.
Ṣé kò dẹ̀ ṣe pé ìwọ àti ọ̀gá ẹ̀ ẹ ti ń fi ọgbọgbọ́n ẹ ti fi ń fẹ́ra yín?
Why you make me feel less in this house? Eh? Mo wọ́n ní ọ́fíìsì ọ̀gá ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Èmi ẹjọ́ jókòó sílẹ̀, òun gbẹ́ ice cream sẹ́ni, òun náà gbé ice cream sẹ́ni, ó tiẹ̀ kò rí pé ọkọ mi ti dé o, tiẹ̀ kò bọ́ọ̀kù, ó tiẹ̀ wojú mi, ó kí rárá.
Níwájú ẹ̀ kí ọkùnrin míì kó máa kíìsì forehead ìyàwó ẹ̀, kí ló dé?
And that's my baby. You're welcome. You're welcome.
Am I dreaming?
Màá lálejò ńlá.
Àlejò ńlá, ṣé wọ́n fẹ́ wá sùn ni? Àwọn àbúrò ẹ̀ ṣé wọ́n tún fẹ́ wá sùn?
Ilé ti da wèrè bọ́. Wèrè máa lọ mú tó rọ̀kẹ́.
Ọmọ yìí bà nǹkan jẹ́ mọ́ mi lára. Wàláì fọ́tò yìí ó sunwọ̀n gan ju bí mo ṣe ń wo yín físíkà lọ.
Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ pọ̀ nínú ìran yín, á jẹ́ pé short one òní yẹ́ ẹ̀ ṣì wà, nítorí pé ìwọ yóò kì í ṣọmọ sample mi.
Ó mọ̀ pé ìyáálé ẹ̀ ó wà nílé, ó wà nílé mi ṣe fẹ́ pìkẹ́.
Olóyè gbogbo ní ẹ̀kọ́ máa pè mí, èèyàn Bílíkìsù máa la mi lọ. Èèyàn Alexandra Matete.
Mo ní mi ò fẹ́.
Kí ni mo lọ́ọ́ tó pè mí yẹn?
Mo ní Bobrisky.
Ìwọ bọ̀bọ̀ ìṣorí burúkú ni wọn.
Bobrisky ni ó kàn jẹ́ pé low budget Bobrisky.
Olórí burúkú ara bàbá Sùwé tó stop downloading at 20%.
Èmi àti bàbá mi ń sọ̀rọ̀, o kàn déédéé dé, oníkọ́tẹ̀lẹ̀ wọlé.
Máa lọ sílé ọkọ ẹ̀. Ìwọ ló mọ̀.
Daddy.
Dọ́tà.
Bóyá wà lọ́ọ̀mì, dókítà ló prescribe ẹ̀. Mo máa mú mẹ́rin láàárọ̀ kí n lè fi ṣí ṣáàkì. Inú mi á open láti jẹun. Èso condom lẹ́fẹ́ rà tẹ́ ẹ̀ ń wíṣù lórí ẹ̀.
Ìgbà tó ń sọ pé kí ẹ kó jáde náà because fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà ìyàwó Sàrà kúkú ni ẹ.
What?
Yes.
Àlàáfíà máa.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀.
Ẹ̀yìn lẹ́sọ̀rọ̀ yín lè ṣe.
Mo dẹ̀ fẹ́ jẹ́.
Kò ní yẹ, kò ní yẹ àti òkò lẹ́yìn méjèèjì máa jọ ṣe pọ̀ bóró kórí burúkú ń jà yìí láwọn èèyàn.
Odindi ọjọ́ 3 gbáko ni mo fẹ́ máa fún ẹ tí ò ní lábàáwọn.
Ó fẹ́ pàdé ọkùnrin kan tà ń bẹ̀ yẹn.
Ọkùnrin?
Yes.
Kí ló pa yín pọ̀? Kí ni business ò lẹ́jọ́ fẹ́ ṣe? Ah!
Mararere mosinaye.
There is fire on the mountain. Ooh, I gotta set the fire quench. Oh, ènìyàn, kí ló dé tá ń ṣe bí òwò? Ènìyàn, àfẹ́ràn ibi ní ṣíṣe. Oh, Captain, Captain Killer. Captain, Captain Killer. Ikú ń bọ́ mọ́rin ọmọ òfa. Ènìyàn, ènìyàn ibi pọ̀ lórí èpẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè má bàa bẹ̀ lọ. Oh, yeah. Captain, Captain Killer. Ọ̀rọ̀ mi dorí òjòrí òye. Captain, Captain Killer. Ojú bá farabalẹ̀, àrèmú, àrèmú o. Ibi àfojúsí ọ̀nà ńlẹ̀ má bà bẹ̀ lọ. Àṣebí ẹ̀dá pọ̀ láyé, ọ̀nà ẹ̀bùrú ló fi kọ̀rọ̀ jọ. Àṣebí ẹ̀dá pọ̀ lórí èèpẹ̀, ọ̀nà ẹ̀bùrú ló fi ń kọ̀rọ̀ jọ. Ẹni agbójó òkun lélẹ̀ máa jẹ ní àgbà. Captain, oh, Captain, Captain Killer.
I no wan hear anything. I no wan do anything. They come small, small. Small, small. Small, small. You know who dey help you dey mix am? Na Rocky. Small, small. Small, small. Small, small. Small, small. Small, small. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ àmà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. You know say me, I no be Yoruba boy. I no dey hear anything. Small, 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 small. Máa fẹsẹ̀ kọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tó bá ṣubú máa dàbọ̀ bù ẹ́ ní o. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀. Ẹ máa wọnú ẹ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́jẹ́ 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 jẹ́jẹ́. Ìwọ ló stubborn jù nínú wọn. Yẹ kí n fìbọn fọ́ brain ẹ̀ dànù ni.
Àkùnmóró ń sìn.
Jẹ́ jókòó síbẹ̀ yẹn. Guys, I dey come. Make I.
Rocky! Irú èṣù wo ló gbé mi tó fi jẹ́ pé ìkọ́nú àwọn ọjà tí a fi ṣọ́ ẹ olóńgbà lájọṣepọ̀? Why?
Boss man.
Ṣé o mọ̀ pé tí èèyàn bá jẹ ọjà, ọjà á jẹ? You don't know about that?
Ẹ bọ boss man, mi tó ṣe bẹ́ẹ̀. Mo kàn ní kí n gbádùn kan nínú àwọn ọjà ẹni mi rẹ̀ kó máa yíwọ́. Mi rẹ̀ kó máa yíwọ́, boss man.
Ó ní kó gbádùn ọjà. Ọjà tá fi ṣọ́ ẹ. Ó dẹ̀ mọ̀ pé kì í jẹ nǹkan tá ń ta. Are you mad? You must be a bastard. Ó láyà o. You have so much guts to touch the market. Ọjà tá ń ta.
But boss woman, you know say I dey with you 100%. One day, one no dey, you know say I dey with you.
So why didn't you stay where you were put? Why didn't you stay there? Kí ló tó kọjá boundaries ẹ?
Èṣù fẹ́ ṣọ̀tá mi.
Ó mọ èṣù yẹn ló máa pa ẹ́. Because ó mọ̀ pé a ti sọ is one of the rules. You don't touch what God you sell.
Yes. Boss woman, instantly tí kìíní yẹn happen báyìí. Tí mo rí pọ́jà yẹn fẹ́ yíwọ́, fẹ́ dà sómi, fẹ́ bómi yọ. Mo lè try láti pè yí pé kí n inform yí pé everything don parí àṣọṣe, war don dey war. Ṣùgbọ́n ẹgbẹ́ kọ́ bẹ́tẹ̀ ẹgbẹ́ kọ́ ẹni èmi kọ́ gbogbo one or two pọ̀.
Nígbà tó wọn gbé kọ́, kí ló dé tó pè mí? Are you stupid?
Ẹ mú mi pé tí bá ti rí ju boss woman, mú mi pé yìí ti wà ókè.
You're a madman. You're a madman.
Ẹ má bínú bí o. Ẹ má ṣinú bínú burúkú ní bí yín o.
You know say I dey with you 100%. Anytime when you call me for war, I dey ready for war. War dey, war no dey, I dey with you 100% o. Ẹ má ṣinú bí o.
So what's going on now? Gbogbo àwọn ọjà tó kù nǹkan.
Mo ti park gbogbo pátápátá sí hideout, another hideout. Gbogbo pátá ni mo ti fix. Ó kù kí n move wọn ni mo mọ̀ ẹ́ pé débi báyìí. Ajé ń gbọ́. Kò sí ọ̀kan tó fẹ́ happen, mo ti park gbogbo wọn.
So tábà wá sí ìbàyọ̀, ọmọdé owó àbí.
Ah, they no bore me, who bore me? Wọ́n bí mi dá.
Wọ́n kò ṣe nǹkan tó wọ̀n ẹ́.
I swear wọ́n bí mi dá.
Ó máa jìyà ẹ̀.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, my father
Shut up!
Everybody, stay where you are.
Níbo?
Don't even try to move an inch.
Wọ́n bí bàbá ọmọ náà nínú ọgbà tèmi. Kò sí ẹni náà nínú ọgbà mi, ó tó bẹ́ẹ̀. Boy, rọ àgbà síta, anybody kill. Let's go.
Yes, boss.
Guys, fire!
Ọmọ, ọmọ, war don dey, war don dey, war don dey o.
War don dey. Any way na way, any which way na way. Make way, make way, make way, japa, make way, make way. Omo, hockey no be die, no possible. You know, ah!
Stay where you are. If you move, I will shoot. Mommy! Mommy! Àbójú mi tán mi jẹ. Mommy! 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 Mommy!
What? Mommy,
Mommy! Mommy! Ah! Mommy! Mommy, please talk to me. Please talk to me, mommy. Ah! Mommy! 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 Mommy, please talk to me. Ah!
Come let us sing together. Ibo láyé yìí ń dáná. Ibo láyé ń dà o. Ibo láyé ń lọ o. Ibo láyé ń lọ o. Ayé tótó. Táàbù tí òkun wá. Ọ̀nà ẹ̀bùrú pinlẹ̀ ọ̀rọ̀. Bó bá ga lága jù. Lílá ni. Lílá la ó fi ọwẹ́. Àwọn èèyàn mi ṣe gbé. Torí wọn ò ní mọ̀.
So, àwọn parent ẹ̀, the mastermind behind the Captain Killing Syndicate.
Yes, sir.
And what do you know about it?
Sir, mi ò mọ anything nípa ẹ̀, sir. Nígbà tá a lọ fún operation rẹ̀ ni mo tó find out wípé àwọn ló wà ní ẹ̀, sir. Mi ò mọ anything nípa ẹ̀, sir.
And your father, ibo lo rò pé ó lè wà?
Sir, mi ò mọ whereabout wọn, sir. Mo ti pe nọ́mbà wọn, switched off ló ń sọ. In fact, gbogbo àwọn ibi tí mo mọ̀ pé wọ́n lè wà ni mo ti wá wọn lọ. But mi ò rí wọn bẹ́ẹ̀, sir.
Wo bí kò sí ibi tí Kelani Daniels kò síbi tó fẹ́ sá sí. I'm happy àti declare wanted látàlẹ́ àná tí gbogbo àṣírí ọ̀rọ̀ yẹn ti tú. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí, kò síbi kankan tó fẹ́ sá sí. And as far as this mission is concerned, you are dismissed. Call Odetola for me. He will take on from here. Do I make myself clear?
Yes, sir.
Get out!
Captain, Captain Killer. Ikú ń bọ́ mọ́rin ọmọ òfa ènìyàn Ènìyàn ibi pọ̀ lórí èpẹ̀.
Daddy, Mommy, but Daddy, why? Mommy, why? Kí ló sún ní sí gbogbo eléyìí? Eh? So, ẹ̀yin ni mastermind behind the Captain Killer Syndicate. Ah, I thought as much. Come on, my love. Ọlọ́run, serious. Yes. Kí ló sọ? Mo ti jẹun. I ate rice and chicken. Ah, no, èmi kọ́ mo sè o. Maid wa ló sè. Kí ló sọ? Oh, serious? Báwo ló ṣe máa sọ pé ṣé maid ló máa dáná tá a bá máa rí ni? No, èmi fún ara mi ló máa dáná oúnjẹ tọkọ mi máa jẹ. Yes. I love you too, baby. And trust me, I can't wait to be your wife. Baby, Daddy is here. Jẹ́ ká sọ̀rọ̀ later. Daddy. So, ẹ ti wà lẹ́yìn mi látàárọ̀ tẹ́ ẹ listen sí conversation mi.
I heard everything.
Really, Dad?
Everything. Now you tell Daddy.
Okay.
Who is that young man that is driving you crazy?
You know what, Daddy? He's my boyfriend. No, not my boyfriend, my fiance.
Your fiance.
Yes, Daddy.
Your fiance that I do not know about. Oh, let me put it like this. I'm sure your mother must have met him because you guys are always like that. You always believe that your mother should know first because you think, oh, mother will understand. Daddy will be too harsh.
Come on, Daddy. So, ẹ believe pé mo máa fi ọ̀rọ̀ pamọ́ fún yín?
In a situation like this, o lè máa fi pamọ́ fún mi kó jẹ́ mọ́mí ẹ ló máa jẹ́ confidant ẹ lórí nǹkan bẹ́ẹ̀ yẹn.
No, Daddy.
Yeah.
Ó yẹ kẹ́ trust me, èmi àti yín.
I know.
5 and 6.
Mo mọ̀ pa close. I know we are close.
Even mummy ò lè, ẹ mọ̀ pé mummy ò lè wọ àárín èmi àti yín.
Mo mọ̀ ó tiẹ̀ máa ń jowú wa.
Ẹ̀hẹ́ now.
Ẹ bẹ́ẹ̀ tí mo rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyá lẹ máa ń kọ́kọ́ fẹ́ sọ fún.
Yes, Daddy.
I know you girls.
No, Daddy. No, mo ti sọ fún mummy.
Okay. Let's call that aside.
Okay, sir.
Now, you know what I will advise you do?
All right.
This young man that you're talking about, your boyfriend, no, your fiance.
Okay. Yes, my fiance.
The way you put it, Neil. I want you to make it possible for your mother and I to meet this young man that is driving you crazy.
Okay. Really, Daddy?
Yeah.
Okay. Nǹkan tí mo máa ṣe lélẹ̀.
Yeah.
Ó máa wá meeting ní weekend. What about that?
Deal.
Deal, Daddy.
Yeah.
Thank you, Daddy.
Bring him home.
Thank you.
Let's talk to him. I want to know the kind of husband you're going to marry. I'm interested.
Okay. Ẹ dẹ̀ máa wò Daddy o. Ẹ máa like ẹ tẹ́ bá meet ẹ.
No. Don't assume that I would like him. Bring him home.
Okay.
Let me meet him, talk to him, and let me assess him. So from whatever he says and the way he behaves, I will be able to know the kind of husband he's going to be.
Okay, Daddy. Kò sí wàhálà.
All right? Deal?
Deal, Dad.
Good.
And I love you.
Now give me a cup of juice.
Daddy àti Mummy sọ pé àwọn ń bọ̀.
Did you say they're coming?
Yes.
I am just nervous.
Why?
I'm just nervous.
Come on, Mr. Aramide. You don't have to be.
Okay.
Yes, my parents are not strict. They are so sweet.
Okay.
Yes. Mommy, Daddy.
Yeah.
Hi, darling. How are you?
Mommy, Daddy, this is Aramide, my fiance.
Sit down. Oh, thank you, sir.
So it is you. Here you are at last. You are that guy tí tó mú gbogbo space heart ọmọ mi tó kàn occupy.
Ò tiẹ̀ fàláwà sílẹ̀ because ọmọ yìí every time ló máa ń jọ̀rọ̀ ẹ lẹ́nu.
Ah,
Bí ìgbà tó yẹ pé àríró ẹ̀ rí.
ó lágbára.
Ah, Daddy.
Ṣó fẹ́ pa ni? What do you do?
She's my senior colleague, sir.
Ẹ́
You're a military man.
Yes, sir.
Right?
ológun ni wọ́n náà. Ah,
Really?
ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Adébi tá a máa gbé.
Ah, irọ́ mi gbogbo ní military dé yẹn mi tiẹ̀ fẹ́ ètò tó wà lọ́rùn mi gan, ó ṣe ń bẹ lọ́rùn lórí ẹ̀ ni military tó lọ tún gbé wálé. Ah,
Ó dáa kí as a military man tó fẹ́ military woman ká tiẹ̀ wá ń lé kí aáwọ̀ kan ṣẹlẹ̀, wàá máa lo egun sójà, wàá fi lọ́mọ mi pa.
ah,
Not at all, sir. Tá bá wà ní ẹnu iṣẹ́ ọ̀tọ̀.
Ó mọ reason tí mi sọ bẹ́ẹ̀, ṣòro ọmọ tó ń wò yìí kò pé méjì lọ́wọ́ wa o.
Yes, sir.
ẹyọ kan péré ni.
A dẹ̀ love ẹ̀. A lè fi ṣeré. In fact, ìdí ẹ̀ ni màmá ẹ̀ insist pé ká meet ẹ̀, ká tiẹ̀ rú ká mọ orí èèyàn tó jẹ́. Torí pé bó ṣe wà yẹn, àwa náà ò lè fi ṣeré. A dẹ̀ nífẹ̀ẹ́ kó sọ́ di àkóbá tó máa máa lù anyhow. Because tẹ bá ti kúrò, sorry my dear, torí tẹ bá ti kúrò nígbà tẹ wọ barracks lọ, ojú wa ò ní tó bẹ̀yẹn mọ́.
Ẹjọ́ náà ó níbi tá a máa lè déédéé dúró ń bẹ̀, àwọn ibì kan wà tá à nílé wọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, a máa débi àwọn get back.
Military zone keep off, kọ́ máa lọ mọ́ ọmọ mi wọ bí keep off wo.
Bẹ́ẹ̀ni.
Rárá, sir. What I feel for her is a genuine one, sir. So I have genuine feelings for.
Ó dẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ tó kàn ń mérí bí aláǹgbá báyìí tó ń yes yes tó ń bóyin bí
So,
Ṣé o mọ̀ pé reason tá a ṣe ní kó mú wá nìyẹn? Jẹ́ ká wá rè ká gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ẹ̀hẹ̀n, ìwọ ò lè rí tán. Àwọn àgbàlagbà ní pé
tó bá tiẹ̀ rí gan, ìfẹ́ tó ní ó ti bò lójú, kò ní jẹ́ ó rí nǹkan kan.
àwọn àgbàlagbà tiẹ̀ ní táwa bá rí lórí ìjókòó tó bá gun ọ̀pẹ mẹ́fà ò lè rí.
Ẹ ẹ yé mi rí bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, jẹ́ ká sọ̀rọ̀.
So jẹ́ káwa bá òun sọ̀rọ̀. I know you are in love. Yes. But àwa ní kò mú wá ká lè bá òun sọ̀rọ̀ ká mọ irú èèyàn tó jẹ́. Bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo lè sọ irú èèyàn tó jẹ́ fún ẹ. Mo lè sọ tó bá ń pretend.
Ẹ tẹ̀ jẹ́ ká béèrè pé kí ni plans tó ní fún wọn.
That's it. That's the question. Ṣùgbọ́n nǹkan tó sọ.
yeah, mo gbọ́, sir.
Good. Down.
So I have good.
Hello. Second Lieutenant Aramide. Wow! Oh my God! This is a good news. Like, oh, hold on, hold on. Like, are you for real? Oh my God! Oh my God! Oh!
Kí ló dé?
Okay. Báwo la ṣe máa pàdé? Okay. Níbẹ̀, oh, all right, níbẹ̀ yẹn àbí? Okay, kò sí wàhálà, kò sí wàhálà, ó ti yé mi. Oh my God!
Kí ló dé?
Mommy!
Kí ló ṣẹlẹ̀?
Mommy! Mommy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé colleague mi ló pè mí sí yìí pé informant òun ó ti rí hideout àwọn Captain Killer. Mommy! I'm so happy.
Ẹ irọ́ ni.
Yes, I'm so happy, mommy.
It's indeed a good news.
A good news.
Dúró, ibo ló wà pé bẹ̀?
Somewhere in the island ni. But kò tí sọ ibi tó jẹ́ gbogbo.
Níbo ní island gangan?
Ẹ kò tí sọ ibi tó jẹ́ ní island fún mi. But tá bá ti ṣe meeting ẹ̀, tá bá ti parí ẹ̀, oh, mo máa mọ̀ bẹ́ẹ̀.
Ó máa mọ̀ bẹ̀.
Yes, mommy.
Nǹkan kan ló máa ṣe fún mi. Torí ayé ti gbẹgẹ́, kọ́lọ́run máa ṣọ́ gbogbo.
Okay, ma.
Ẹyọ kan ni mo bí. Bẹ́ẹ̀ má ṣojú, má ro, don't roll your eyes. Ẹyọ kan péré ni mo bí, kọ́lọ́run ṣàánú mi. Mi Ọlọ́run jẹ́ ká jí mi gbé, jí mi lọ́mọ gbé o. Wàá fún mi ládírẹ́sì ibẹ̀. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ lọ láyọ̀, wàá dé láyọ̀. Àmọ́ ṣáà fún mi ládírẹ́sì ibẹ̀ sọ́wọ́ báyìí, just in case of anything, kí n lè tètè mọ bí ṣe fẹ́ rí help, ká lè má tètè débẹ̀. Ọlọ́run kó ṣàánú mi. Àwọn sójà máa ń bímọ púpọ̀, ẹyọ kan lèmi bí o. Bàbá ẹ̀ ló tiẹ̀ sẹ́nu military, èmi kọ́ o.
Mommy, why now? Why tẹ ṣe máa ń ṣe báyìí? Ṣé ẹ máa ṣe bí gbàtẹ́ pé ẹ trust me? Ṣé mi mo fẹ́ lọ ṣe now?
Má bínú.
But ẹ má worry. Tó bá send ẹ̀ sí mi, màá kọ́ fún yín.
Wàá kọ́ fún mi.
Okay.
Wàá dẹ̀ wàá sọ pé ibi tó ń lọ nìyẹn. Just in case of anything, Ọlọ́run á ṣàánú. Ojú lálá kan fi ṣọrí, ṣàánú mi o.
Mommy, but ẹ mọ̀ pé mo kì í ṣe ọmọ kékeré mọ́.
Má bínú. Má bínú. Ṣé nǹkan tó kọ̀ sọ fún ẹnìkan nìyẹn?
Yes, nǹkan tó sọ fún mi nìyẹn, mummy, inú mi dùn.
So tó bá ti dé láti meeting mi, you fill me in on the other informations, okay?
Yes, for sure.
That's fine. Ó dẹ́rù bà mí o. Oh yeah, have your fruits, have your fruits.
All right.
Okay.
Abájọ náà, èmi náà rò wípé báwo làwọn Captain Killer ṣe mọ̀ wípé a fẹ́ lọ meet pẹ̀lú Akin informant Aramide. Ó rí mi náà lójú. Ṣé wípé mummy wọ́n fi ọgbọ́n gbọ́ information lẹ́nu mi ni? Ah, no, mummy, no. Kò yẹ kó jẹ́ yín, daddy, mummy, kò yẹ kó jẹ́ yín. Ah, oh my God.
Àti gbé mi. Àti gbé mi. Mo ti dáná tán wá la jẹun.
Deborah, má worry. Mo wà okay. Ebi ò pa mí.
Àti gbé mi. Àti gbé mi. Ìsẹ̀kùn wẹ̀ hàn yìí. Má mo ronú síra ẹ̀ ní ṣe. Ẹ́ ìhàn ni ikú mọ́ mi dùn. Èmi gan ó dùn mí. Àmọ́ ìsàn bá ti wọ̀n lọ, ó ní etí sọ láì ní. Wéde máa hàn kú mọ́.
Deborah, má ò ṣe mo dúpẹ́ wò, but ebi ò pa mí. Tẹ́bí bá ti pa mí, màá jẹ́ kó mọ̀. Ebi ò pa mí.
Bùrọ̀ sójà, àǹkàrọ̀.
Yeah, Deborah, báwo ni?
Yes, sir. Mo wà okay, sir.
Yeah.
Ó ti ẹ̀ hàn pé à ń bá wa ní ìran ẹ̀. Àti gbé mi ni o, náà tọjọ́ mọ́ mi ti kú. Ojoojúmọ́ náà àti gbé mi ti hàn kú ni. Èè jẹun, èè ń mú èlé mú bá ṣàkà hàn kú ni. Bí wọ́n tẹ̀lé bá mi bá sọ̀rọ̀ jíjẹun.
Deborah, má worry. Èmi ti wà bí sìn, so má bá sọ̀rọ̀. Hmm?
Okay, sir.
Ṣé kàn lè wọ́n lè excuse wa?
Okay.
Yeah.
Aramide.
Demi. Demi. Má fẹ́ kún ṣe ra ẹ léṣe. You need to take it easy on yourself. Hmm?
Aramide.
Yes, there.
Ṣeré, láwọn kọ̀ọ̀kan tí mi ò understand. Dúró náà. Kí ló sún mọ́ mi àti dádì dèrò iṣẹ́ burúkú yẹn? Ṣé o mọ iye àwọn tí syndicate yẹn tán ti pa ṣá? Ṣé o mọ iye àwọn ọmọ tí wọ́n kidnap?
No.
Like, mo rò títí mi ò ríro, like, kí ló sún mọ́ mi àti dádì dèrò iṣẹ́ burúkú yẹn? I am going crazy, Aramide. I don't understand and I need to understand.
Babe, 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 calm down, calm down, calm down. Má máa fẹ́ kún ṣe ra ẹ léṣe kẹ́. Babe, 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 it's okay. I understand you. I understand how you feel. But just like I said, má fi ẹkún ṣera ẹ léṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Yes, I understand. You're like, okay, why my parents and all of that. Wọ́n ti parí ìrìn àjò tí wọ́n ti bá tí wọ́n lọ. Truly, I wish they were here now, so maybe we could ask them questions like, why did you do all what you have done? But wọ́n ti parí ìrìn àjò wọn. This is now the time for you to be strong for yourself. Of course, I know you're a strong woman. So it is time for you to be that strong woman that you are. Hmm? Please, take it easy. I get it. Sure, see. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà nígbà míì tó yẹ pé ó máa rò pé inú iná ni wàá ti bá wọn, tí wàá bá wọn lálùjọ náà. Àwọn míì dẹ̀ wà tí wàá rò pé àlùjọ náà ló máa ti bá wọn, tó jẹ́ pé eventually inú náà ló máa ti bá wọn. That is human beings for you.
Má bà bẹ́ẹ̀ lọ.
Wọ́n ti parí ìrìnàjò tí wọ́n.
Àṣebí ẹ̀dá pọ̀
Ìwọ ló ní láti ṣe move on pẹ̀lú life ẹ̀.
fi kọ́rọ̀ jọ.
Babe, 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 look at me, look at me.
Àṣebí ẹ̀dá pọ̀
Tó bá ń wájú ẹ̀, èmi lórí.
ọ̀nà ẹ̀bùrú lọ́ fi ń kọ́rọ̀ jọ.
Tó bá wẹ̀yìn ẹ̀, èmi náà ni.
Ẹni agbójú òkun lélẹ̀ máa jẹ́ ní àgbà.
Hmm? Just take it easy.
I just don't understand.
I get you, babe. I get you, babe. Just take it easy.
Kemisola,
Daddy.
I'm sorry. I'm sorry I hurt you. I'm indeed very, very sorry. Gẹ́gẹ́ bó ṣe already discover pé èmi ni Kilani Killer, tí gbogbo ayé mọ̀ sí Captain Killer. Yes. Gbémisọ́lá, I had to take laws into my hands.
Daddy,
Yes.
kí lẹ mean?
Ìtàn tí o ò gbọ́ rí tó dẹ̀ jẹ́ pé òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí máa sọ fún ẹ. Gbémisọ́lá, èèyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò ní kànú.
Ah, bínú wà wà ní.
Daddy, ẹ káàbọ̀.
Alpha, Ole. Báwo ni school? How was school today?
It was good, sir.
Ìyá yín kọ́?
More on it, sir.
Okay. Guess what?
What?
Your gift. The phone, yes.
That, Daddy, Daddy, God bless you. Yeah, that, thank you so much, sir. Jesus. A new phone.
You're so happy, you're happy about it, right?
Of course.
Kelani, you don't need to thank me. I told you if you come out with flying colors, I'm going to get you a phone. And that's it. Opasi Junior WAEC. So what else? You made me proud, son.
Thank you, sir. God bless you.
Ah, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí o, bàbá àtọmọ?
Daddy ni wọ́n ra fóònù fún mi, ma.
Are you for real?
Yes.
A new phone? Oh, o ṣé ọkọ mi, thank you so much.
And well,
Ọlọ́run á túbọ̀ máa bá mi pèsè fún ẹ. Ibi tó ti ń mówó tó ń ná yìí, Ọlọ́run á máa fọ̀pọ̀ rọ́pò.
I mean,
Thank you.
ẹ dúró náà. Ọmọ mi dà? Kọ́yìnsọ́lá dà?
Kọ̀yìnsọ́lá ní dà ẹ̀. Ó mọ̀ pé kò kí ń rálẹ́ sójú. Àtìgbà tó ti jẹun tán ló ti lọ sùn tiẹ̀.
Ìyẹn ò mọ̀jú oorun lọ́n tiẹ̀.
Ah.
Ẹ wo, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ mọ̀, ẹ wà bí bọ́ ẹ bá mi gbé oúnjẹ mi sílẹ̀ jẹ́ lọ ṣáwà nù.
Okay, no problem. Hey, let me see. Ah, ah, hey. Wow, ah, this is really nice. Mm-mm. Sack letter. Òkìkíọlá, kí ló ṣe fún wọn níbi iṣẹ́ tó fi fún ẹ ní sack letter?
Kò tiẹ̀ yé mi. Wọ́n ò sọ nǹkan pàtó tí mo ṣe. CEO wa kàn ní pé ọmọ ń parí NYSC, pé ó ń bọ̀ láti take over iṣẹ́ mi, pé kí n máa lọ sílé.
Ah, so, wọ́n prefer fresh graduate, ẹni tí ò tí ì ní working experience kankan, tí wọ́n tó ti ń bá wọn ṣiṣẹ́ látàìmọye ọdún. Ah, hey, Ọlọ́run ṣàánú mi.
At this point, I'm totally fed up.
Ọlọ́run ṣàánú mi, má ṣe. Ah, hey, hey.
Daddy, Daddy, please don't think about it too much, ẹ jọ̀ọ́. Ọlọ́run á pèsè iṣẹ́ tó dájú eléyìí lọ, sir. Hmm?
Thank you.
Just
Now, this one is 16 times 3, right? What's wrong with your pen? So 16 times 3. So do you know how to do that? So you just to solve it in the that way, 16, then you put 3 here, and that is 2, 3, 4.
Ah, ẹ kúlé o.
Ah,
Ah, ọkọ mi, how are you?
ẹ káàbọ̀.
Ah, yeah, I'm fine.
Báwo dẹ̀ níṣẹ́ lé?
Go on. Ah, ó mà ti di teacher kẹ̀.
Good. Àbí ìgbà tí ò sí nǹkan tí mò ń ṣe, mo ní kí n kọ́ àwọn ọmọ yìí l'assignment wọn ni.
My Princess, how are you? Ah, look at you.
Ah, kí ló dé o pẹ́ lé ni o?
Wo, ó kúkú ti pẹ́ ta ti close ní school. Àmọ́ èní ni àgbà salary. So, mo kàn wò pé kí n fi opportunity yẹn kí n fi ya ọjà, kí n lọ ra àwọn nǹkan tí a need nílé. Ó ti pẹ́ ta ti jẹ nǹkan gidi gbẹ̀yìn nínú ilé. So, ọjà yẹn ṣáà ni mo pẹ́ sí jù.
Ó ṣe, ó ṣe.
Mommy, Wọ́n ti ní pé ká gba owó àwọn textbook wa wọn.
Hmm? Ẹ̀hẹ́n. Ìgbà wo wá ló ní kẹ́ mú yẹn wá?
Tomorrow.
Tomorrow.
Yes. My physics textbook 5,000 naira àti chemistry mi 2,500 àti ti Kọ́yìnsọ́lá náà 2,000 naira. So gbogbo ẹ jẹ́ 9,500.
Ó dà, kò sí wàhálà. Màá fún ẹ ní àárọ̀ ọ̀la kó tó di pé lọ school.
Ẹ ṣé ma. Thank you.
Ẹ kí ló wá dé tí ẹnu tiẹ̀ wá wú báyìí?
Ó ṣe
You have not eaten, àbí? Eh? Is it because you have not eaten? Don't worry, I'll make food for you now. Hmm?
ó dẹ̀ kú gbogbo àgbálẹ̀ mi gbogbo gbà. Mo really appreciate it.
Ọkọ mi, o ò ní ìdá tí máa dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ̀tọ́ mi ni mò ń ṣe. Ìgbà tó wà, ṣe bí gbogbo àjọ ń jẹ náà ni. Ìgbà tí gbàdé ti yí padà ẹ̀ náà, a máa mú bá ṣe máa manage ara wa ni. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe ètò dáa. It's okay. Ó yá, lọ parí assignment ẹ, jẹ́ kí mi wọ kitchen.
Má bọ̀ wá parí.
Ṣé òun ò ṣáà ṣe nǹkan kan?
No, kò ṣe nǹkan kan tẹ̀.
Ó yá, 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 gbẹ́rù, jẹ́ ká wọlé, ká wọlé, ká lọ bẹ̀rẹ̀ sí dáná.
So, as I was saying.
Google Map. Avenue 00214.
Iná ni mí. Bàjọ́!
Ilé idán ńlá, idán líle.
Ọ̀gá ni mástà, mástà lọ̀gá.
Jágà ló gbọjà lọ́wọ́ jẹgbó, jágà ló tún pa jẹgbó.
Ṣé mo kọ́ lórí burúkú ni ìwọ bọ̀bọ̀ yìí?
Sórí nǹkan tó wà ní ojú ò gbọ́dọ̀ rí o, ò gbọ́dọ̀ tú.
Ikú ló wọlé báyìí lánàá.
Ikú ń wọ̀n ẹ̀kú, èmi ṣetán láti pa ẹ́.
Ó ní láti ní bọ̀bọ̀ yìí o. Kí ìran gangan ni bọ̀bọ̀ ìfẹ́.
Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní location kò ṣẹ̀yìn jágà.
Wetin concern me concern action? Èwo ni tèmi pẹ̀lú action?
Actor nìyá yín yìí.
Sọ̀rọ̀! Wojú mi.
Gbogbo nǹkan ni mo lè gbà tí pátá mi bá jábọ́.
Kí ló máa ṣẹlẹ̀ tí pátá bá jábọ́? Ó máa dé. Àwọn ní pátá yóò ṣe. Ó sì dànù jáde.
Pátá tí ń gbóòórùn lẹ o.
Èmi jágà mi ò ṣe sí fún ọba, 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 ọba ni mi kò ní jà fún.
Àlàní, ó ti da kìtì, ó ti da kìtìkìtì, ó ti wúwo lọ́wọ́ wọn bí irin, ikú kan ò lè pa ọ́.
Èmi làlà ní òòṣà. Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkó. Èmi lọmọ tipátipá tí ń gbowó tipátipá. Pápápá.
Ṣùgbọ́n iná lórí ni.
Yín tó gbé lérí jù náà lọ.
Àdìó jẹ́ ọba ọmọ kẹlẹ́ kí n ṣeré la bá ṣe ń rí.
Àná mi ọjọ́ mi lójú o.
Kí bàbá dáwọ́ rẹ̀ padà kó wó lólùfẹ́ rẹ̀ lọ́wọ́ àjù.
O láyọ̀ wọnú ilé mi wá, o jókòó lórí àga mi.
Èmi ti nífẹ̀ẹ́ rẹ̀ o. Aṣẹ́wó ni olówó nàbì.
Lójú ẹ̀mí mi kọ́ ló ti fẹ́ mu.
Yín sì fẹ́ lẹ́yìn.
Fáyẹmí ni wọ́n fẹ́.
Bàbá ní fọmọ lọ́kọ lọ́wọ́ báyìí.
Ilé o Portable ilé ẹgbẹ́ wájì ẹ pẹ̀lẹ́, ilé yín ò ní dàrú.
Bí n fẹ́ Ọ̀ṣun bí mi lẹ́rọ̀, ń fẹ́ tipa ni.
Àlàní òòṣà.
Idán burúkú ló dárúkọ yẹn. Ọ̀fọ̀ kan mi.
Bẹ́wàjì. Bẹ́wàjì.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ta ni honorable?
Honorable wo?
Òǹbí ta ni honorable? Honorable tó ń pè lálẹ́ ní time yìí tó tún send 100,000 sí ẹ.
Mi mọ honorable tó ń sọ.
Wo náà.
Ẹ kó má lọ jẹ́ daddy Ṣàléwá. Àwọn náà ní daddy Ṣàléwá ni. Iye daddy kan lára àwọn ọmọ tí mò ń kọ́ ní school ni. Ọmọ yẹn ó dọ̀ díẹ̀, kò fi bẹ́ẹ̀ mọ̀wé.
Èmi àti daddy ẹ̀ àjọ ṣe meeting, so wọ́n ní kí n máa wá kọ́ ní extra lesson nílé ní weekend. So mo dẹ̀ sọ pé 100,000 náà máa fún mi. Owó yẹn ló send sí mi yìí. Àyà mi ti já lóde wá pariwo tó tó yẹn.
Bẹ́wàjí, mo trust ẹ.
Go to the kitchen, go and take your food. Òkìkíọlá, ó yẹ kó mọ̀ pé mi ò lè ṣerú nǹkan báyìí. Kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Nǹkan tí mi ò ṣe láti kékeré. Àwa jẹ́gbà tí mo ti marry, tí mo dẹ̀ tún ti bí ọmọ tó ti dàgbà tó yìí. Àbá, ó yẹ kó trust me now.
Èmi náà mi accuse ẹ, but time tó ń pè ẹ náà.
It's fine, ó lè jẹ́ pé wọ́n kàn fẹ́ confirm alert ni. It's fine. Hello. Hello, sir. Hello. Ah, hello. Mo ń gbọ́ yín. Ẹ mi ìgbàgbé, mi ìgbàgbé. Ẹ kò sí wàhálà náà, ọ̀rẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lọ́la ṣe tí wọ́n kọ́ mi wà round. Máa pè yín fún àmì ṣùgbọ́n ó dàbọ̀, ó dàbọ̀.
Bẹ́wàjí, jọ, ṣé call honorable kọ́ ló lọ pick níta yẹn? Tó lè pick call nu yàrá, tó sá jáde síta tó lọ pick call.
Ẹ ẹ ẹ
Kí ló wà láàrin wa àtọ̀ honorable? Ẹ kí ló wà láàrin? Kí ló dé tó lè bá sọ̀rọ̀ nínú yàrá?
no, kò sẹ́ni.
Kò sí nǹkankan, kò sí nǹkankan ló lọ pick ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tó monitor mi kiri? Mo sá kúrò nínú yàrá, mo bọ́ síta nítorí tiẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wo tó bá fẹ́ gbọ́, call honorable náà ni mo lọ pick. Àwọn ni mo lọ bá sọ̀rọ̀.
Call honorable ló lọ pick. Ìtumọ̀ sí pé ìwà àtọ̀ honorable ti ní nǹkan. Ẹ ti ní nǹkan pọ̀ àbí?
Òkìkíọlá, tó bá jẹ́ wípé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, yes, èmi àti honorable àjọ ní nǹkan kan pa. Dúró, ṣé a máa ń bá ní tán ká fani ní ìtàn yàrá? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Ah! Ṣé èmi nìkan ni máa kọ́kọ́ lọ́kọ ni? Àtìgbà tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ nínú ilé, ó ní gbogbo nǹkan ti dojúrú fún ẹ. No, tell me, ọjọ́ wo ló ti fi owó sílẹ̀ gbẹ̀yìn nínú ilé pé ká fi jẹun? No, ṣé o okay, gbogbo bí mo ṣe ń ṣe nínú ilé, tí mò ń gbọ́ bùkátà tiẹ̀, tí mò ń gbọ́ tàwọn ọmọ, tí mò ń tọ́jú ilé, tí mò ń róúnjẹ sílé, tí mò ń róúnjẹ fún ẹ, tí mò ń raṣọ sí ẹ lọ́rùn, tí mò ń ṣe gbogbo nǹkan. Ṣé o mọ bí mo ṣe ń rí owó? Àbọ̀ ròyìn pé ibi tí mo ti ń tìtì wọ́n bá owó tí mò ń rí bẹ̀, òun ni mo fi ń gbọ́ gbogbo bùkátà nulẹ̀ ni. Mo lè sá fún ẹ tó. Ah, Òkìkíọlá, mo sá fún ẹ tó. Nǹkan tójú ẹ wá lójú ẹ ti rí yìí. Mo fọ́ lọ́rẹ́bù nìyẹn kó lọ parẹ́.
Bẹ́wàjí. Bẹ́wàjí, jọ̀ọ́ má lọ.
Fi mí sílẹ̀.
Bẹ́wàjí, jọ̀ọ́.
Hey, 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 drop it.
Bẹ́wàjí, jọ̀ọ́, mo ti ń bẹ̀ ẹ́, jọ̀ọ́ má lọ. Jọ̀ọ́.
Wo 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 wo, Òkìkíọlá, má wulẹ̀ dára ẹ láàmú. Mo ti make up mind mi. I am leaving and I'm leaving for good, okay?
Bẹ́wàjí, jọ̀ọ́, ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ kí n overreact, jọ̀ọ́ má bínú, má bínú.
Ìfẹ́ tó ní sí mi ló jẹ́ kó overreact. Dúró, Òkìkíọlá, ṣé ayé ẹ̀ ni mo wá ni? No, tell me, ṣé ayé ẹ̀ ni mo wá ni? Ṣé mi ò gbìyànjú tó ni? Àtìgbà tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀, òun ni mo ti ń gbìyànjú tí mo ti ń tiraka láti lè má jẹ́ kó mọ̀ lákọ̀ọ́kọ́.
And yet ò fún mi lọ́kàn balẹ̀. Wọ́n ó ti tó, ó ti tó. Sórí ìyá yìí ó ti tó gẹ́, kò bá mi lára mu mọ́, mò ń lọ.
Ó dà, mo ti gbọ́, màá gbà kó máa ṣe gbogbo nǹkan tó bá ti wù ẹ́. Tó bá fi mí sílẹ̀, ayé mi á bàjẹ́. Rúta àwọn ọmọ wa, Bẹ́wàjí.
Wo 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 wo, má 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 sọ fún mi, má sọ fún mi pé kí n ro ta àwọn ọmọ kankan.
Bẹ́wàjì jọ.
Àwọn ọmọ máa wà òkè, ṣó ti gbọ́? Wọ́n máa wà òkè. Ó mọ nǹkan tí má ti débi tí mò ń lọ, owó wà níbi tí mò ń lọ, màá send owó sí yín, wàá fi tọ́jú àwọn ọmọ ẹ̀.
Ah, mommy, ẹ jọ̀ọ́, mommy, ẹ jọ̀ọ́, mommy, please forgive daddy. Mommy, please forgive daddy. Mommy, if you go now, who's going to take care of us?
Don't worry, your daddy will take care of you.
No, ma.
Ah, he will take care of you. Ṣé bóun náà ló ń take care yín láti gbà tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀? Kò kú ní nǹkan méjì tó ń ṣe nínú ilé ju kó máa tọ́jú ilé lọ. Don't worry, your daddy will take care of you.
Mommy, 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 please.
Kilani, I will slap you.
Beg your
I will slap you. What's wrong with you? Ah, ṣé fẹ́ máa kọ̀rọ̀ sí mi lẹ́nu ni?
Bẹ́wàjì.
What is it?
Ẹ má bínú, ma.
Bẹ́wàjì, má ṣe báyìí. Rò táwọn ọmọ yìí, Bẹ́wàjì, rò táwọn ọmọ yìí. Bẹ́wàjì.
Ó dà pé nǹkan ṣorí ẹ̀. Mo rò pé nǹkan ṣorí bàbá ẹ̀ ṣá. Ah, kí ló ń ṣe?
Wo Kọ́yìn ti fẹ́ máa sunkún.
Ó máa wà okay, ó máa wà okay.
Kọ́yìnsọ́lá.
Ó máa wà okay.
Oh, Bẹ́wàjì, Bẹ́wàjì, ó dẹ̀ ro táwọn ọmọ yìí. Bẹ́wàjì.
Mommy, please now.
Bẹ́wàjì, jọ̀ọ́ padà sílé, Bẹ́wàjì, padà sílé. Látìgbà tó ti kúrò, inú ìbànújẹ́ lèmi àtàwọn ọmọ ẹ̀ là ń gbé.
Yes, mommy.
Ojoojúmọ́ náà sunkún, ojoojúmọ́ náà sunkún, wọ́n fẹ́ kó padà sílé mi, Bẹ́wàjì.
Mommy, please come back.
Jọ̀ọ́ padà sílé, Bẹ́wàjì.
Kí n padà síbọ̀.
Padà sílé.
Kí n padà sínú ìṣẹ́ àtìyà bí? No, kí n padà sínú ìyà.
Jí.
Ní èmi tí mo ti ń gbénu ilé ọlá, tí mo ti tọ́ ọlá wò. Wá expect kí n padà sínú ilé olóòórùn tájọ́ ń gbé yẹn.
Ma, mommy, please.
Ah, if you mommy me there, if you mommy me there. Ah, ọkọ̀ tó ti lọ òun ló ń náwó sí i. Èmi ti bọ́ ọmọ ẹ lọ́wọ́ náà. Kí ni nǹkan tó ń wá kiri?
Má ṣe báyìí.
Àti jọjọ, báwo ló tiẹ̀ ṣe mọ, báwo ló ṣe mọ ilé ọkọ mi? Ta lójú ẹ̀ bíbá ẹ̀ fún ẹ?
Ó mọ̀ kí gbajúmọ̀ lẹ́yìn tó fẹ́. Kí tiẹ̀ tó débi gan-an ni mo ṣe béèrè ní gbogbo wọn júwèé pọ́nà bí ni.
Ah, Ọlọ́run tiẹ̀ ṣe, inú mi dùn tí wọn náà mọ̀ pé gbajúmọ̀ lẹni tí mo fẹ́. Lóòjọ́ tí mo wá jẹ́ àbúrò ẹ̀, ṣé ó máa expect yìí pé òkè kí n fi ilé ọlá sílẹ̀ kí n wá padà sínú ilé òṣì?
Ah, mommy, now.
Ẹ́ kí n fi ẹni tó gbajúmọ̀ sílẹ̀ kí n wá fẹ́ ìwọ tó ò já mọ́ nǹkan kan, ìwọ tó ò jẹ́ èèyàn, tó ò ní láárí, tó ò ní nǹkan kan. Kí ló dé?
Mommy, ẹ jọ̀ọ́.
Àtà ló ba tiẹ̀ jẹ́ òkìkí? Wo sórí tí ẹ dìde wá máa lọ, ọkọ mi ò gbọdọ̀ báyìí bíbá yìí.
Ah, mommy, ẹ jọ̀ọ́, mommy,
Bẹ́wàjì, má ṣe báyìí.
Ọkọ mi.
please now, mommy, please, I'm begging you, mommy, please.
Bẹ́wàjì, Bẹ́wàjì, ṣàánú.
Mommy, please.
Ok, ṣé o torí ẹ̀ ló ṣe mú wá bí? O rò pé màá ṣàánú ẹ̀ àbí? Èmi ti lọ ọmọ yín lọ́wọ́.
Bẹ́wàjì, ọmọ ẹni.
Ọmọ mi ni kí ni?
Yes.
Jọ torí ọlọ́ṣẹ́, torí pé mo bímọ ni kí wá kú ni kí má lọ láìfù mi àbí? Lọ wáyà mi fún ìwọ náà fẹ́yàwó mi kó ṣe ìyá ẹ̀. Mọ́mí mo máa fún ẹ ní ẹ̀bùn lẹ́nu. Mọ́mí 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 what?
Bẹ́wàjì,
Tí òun kọ àtúmù pé mi kọ́ ni mo bí ẹ. Ṣọ́sùpá àtúmù pé mi kọ́ ni mo bí ẹ.
Bẹ́wàjì.
Màá bímọ mi, ìwọ náà lọ fẹ́yàwó mi. Ẹ jọ, ẹ má ní mi lára, ẹ jẹ́ kí n gbádùn ayé mi.
Bẹ́wàjì, má ṣe báyìí. Bẹ́wàjì, ṣàánú, ṣàánú wa, Bẹ́wàjì.
Ayi boys, ayi boys,
Mommy, ẹ jọ̀ọ́, ma, mommy, I'm begging you.
Bẹ́wàjì,
Mommy, I'm begging.
ẹ súnmọ́ mi.
Bẹ́wàjì, má ṣe báyìí.
Mommy, please, mommy,
Bẹ́wàjì, wo tọmọ ẹ, wo tọmọ ẹ mọ́ mi lára.
mommy, please, mommy, please, I'm begging you, mommy.
Bẹ́wàjì, Bẹ́wàjì.
Ẹ boys, ẹ bá mi palẹ̀ wọn mọ́ta.
Mommy, ẹ jọ̀ọ́.
Ẹ wá ń bí báyìí. Ṣẹ̀sìn máa kojú àwọn méjèèjì dáadáa.
70, 79.
Mi ì fẹ́ rí wọn sàkání mi mọ́ láéláé. Bàbá àtọmọ làwọn méjèèjì o. Bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n ní mi lára, ṣó ti yé yín? Wọn ò fẹ́ kí n ṣayé mi. Anybody tí ò bá dẹ̀ jẹ́ kí n ṣayé mi, mo ready láti mú kúrò lọ́nà. Ayé mi ni mo wá, mi ò wáyé aláyé.
Màámi, èèyàn tí ò bá fẹ́ kẹ́ jayé kò fẹ́ káwa gan jayé nìyẹn. So àwa máa pa mánu ayé, àwa lè jayé máa yé.
Àwọn làwọn fi lè máa fi lásẹ̀mù.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí ọjọ́ kíjọ́ tó bá ti padà wá, kò bá jẹ́ pé àwọn méjèèjì náà jọ wá àbí kọ̀ọ̀kan nu wọn, ẹ bá mi ṣe wọn bó ṣe ṣe ń ṣojú. Ọmọ yẹn lè ṣàánú ẹ̀ tó rọ́mọ kékeré ni, ṣó ti yé yín? Bọ̀ ilé tó jẹ́ bàbá yẹn, ó stubborn gan, ó lágídí, kò kí ń gbọ́rọ̀, kò dẹ̀ kí ń jáwọ́ bọ̀rọ̀. Bó ṣe wà yẹn, ó tún máa padà wá. Tó bá ti padà wá sílùú àyè, ẹ bá mi fi mú ẹ̀fọ́ fèrè.
Ó jẹ́
A máa fi wọ́n lásẹ̀mù ní Ọlọ́run. Ajé. Lálẹ́.
Honorable ẹ̀mí mọ́ ní kí n wẹ̀ ẹ́ mọ́.
Daddy,
Daddy, please, daddy, daddy, please wake up. Kí ló ṣẹlẹ̀? Ah, yeah, Jesus. Daddy, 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 ah, daddy, yeah. Hello, please come and help me, I beg. Yeah. Ah, daddy, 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 kí ló ṣẹlẹ̀? Who shot you, daddy? Ah, daddy, daddy now. Daddy, please wake up, please, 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 please. What happened? Ah, sir.
Voice.
Who is that, daddy? Ah, Jesus. Yeah, daddy, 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 wait, daddy, wait, I'm coming, I'm coming. Yeah, yeah, please come and help me, I beg, please, please.
Tí mo bá gbọ́ ẹ yé, ó mì wípé Honourable Wẹ̀mímọ́ Owóṣẹ́ni Kókà ló pa daddy ẹ̀.
Bẹ́ẹ̀ni sir, after tí wọ́n ti gba mọ́mì mi lọ́wọ́ daddy mi.
So, do you have any evidence to back your allegation?
Sir, kí wọ́n tó pa daddy mi, a lọ sí ilé chief ká lọ bẹ̀ mọ́mì mi. Àwọn two guys kan wà báyìí tí wọ́n lé wa kúrò nínú ilé yẹn. Ìgbà tí wọ́n pa daddy mi, kí n tó wọnú ilé, àwọn two guys yìí mọ iye tí wọ́n bọ̀tà.
So that's your evidence.
Yes, sir. Mo mọ̀ wọ́n dáadáa, sir.
Nǹkan tí mo ń bẹ̀rẹ̀ sọ ni pé ṣé o ní any recording evidence? Like this one you are saying now, o kàn sọ wípé eyewitness. Just what you saw yourself.
Sir, àwọn two guys yìí mo dá wọn mọ̀.
Nínú náà mo sọ kọ dá wọn mọ̀ ní. Kì í ṣe bí a pé any recording wọn wà. Ṣé wọ́n tó máa ṣẹlẹ̀? I will try and help you out.
Okay, sir.
But màá fún ẹ ní paper nsìn, you just write a statement down. So anything tí n bá lè ṣe lórí yẹn, I will let you know.
Okay, sir.
Hmm?
Thank you, sir.
What's that name again?
Kilani, sir.
Kilani. Ṣé tí n bá fún ẹ ní advice ṣé wàá mú lò?
Bẹ́ẹ̀ni, sir.
Now see, this is a police station. It's not meant for kids. Mo kàn ní kí n fún ẹ láǹfààní kí n gbọ́ tẹnu ẹ wò. Mo wá rí i pé o ò ní ẹ̀rí tó dájú dáadáa. And àwọn tẹ́ ń bá po yìí, alágbára ni wọ́n. So I want to give you the advice today that lẹ́yìn èní yìí, má padà wá sí station yìí mọ́. You are a kid and you are not supposed to be here.
Sir, so kò sí justice fún daddy mi nìyẹn.
Yeah, no justice. Yes, tó bá jẹ́ wípé o ní ẹ̀rí tó dájú dáadáa ni, wọ́n lè rí justice. But now, and again, let me give you one advice. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, alágbára ńlá ni. Tí yín ò bá dẹ̀ ṣọ́ra, alágbára lè sọ nínú ọ̀tún pa ni. Ó yẹ kí n sọ fún ẹ. But I'm only trying to give you advice. Pé kó lọ forí ara ẹ pamọ́. Ìwọ ló dúró bí bàbá fún àwọn family ẹ̀sìn. So go and keep your family one place in a safe place. Do you understand? Kílání? Ọlọ́rọ̀ díẹ̀ báyìí lásán fún ọmọlúwàbí tó bá dúnú àdódìndín o. So forget about justice for now.
Sir, please, sir, ẹ jọ̀ọ́, sir. Ẹ má jẹ́ kí daddy mi lọ bẹ́ẹ̀, sir.
Ṣé nǹkan tí mo sọ dára sí ṣé fún ẹ̀mọ́ ni mo ṣé mò ń sọ Faransé tàbí mò ń sọ French? I'm telling you something. Mo láwọn tó ń bá po you can't win them. You can never win them for a day you can't.
Ah, sir.
All you need to do, just leave them, let them go. Kí wọ́n lọ ṣe kí ni kò lọ tọ́jú àbúrò ẹ̀, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Eh? Just do that and go. Eh?
Sir, please, I'm begging you, sir, please. Ẹ má jẹ́ kí daddy mi lọ bẹ́ẹ̀, sir.
Do you want me to lock you up for false allegation? Do you want to do that? Where's the evidence? Where is it? Get up. Now leave.
Sir, please, sir.
Leave!
Story is very sad one. Sorry guys.
Sure, sir. Thank you.
Thank you, sir.
Anyway, ibi báyìí ni ilé mi. Èmi àtọmọ mi kan ṣoṣo tí mo bí àjọ ń gbé bí báyìí. Though ó wà ní boarding school. Èmi àti gateman nìkan la jọ ń gbé for now.
Okay, sir. But what about your wife, sir?
Bí ọdún 5 sẹ́yìn ìyàwó mi ṣaláìsí.
Ah, ẹ pẹ̀lẹ́, sir.
Thank you, thank you. Tí ẹ bá mind, ṣé ẹ lè máa gbé bí báyìí láti wà ní silver side down abẹ́ bridge tí mo ti rí yín lọ?
Kí wọ́n gbé lè sir.
Oh.
Yes na.
Ah, thank you so much, sir.
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
God bless you, sir. Kò ní tán bẹ́ẹ̀, sir.
Amen.
Yes, sir.
Because aláti ṣoore, ibi tọ́mọ tèmi náà wà, mi ò mẹ́ni tó ń bá mi ṣoore fún un.
Yes, sir.
So mo gbà ládùúrà kọ́lọ́run bá tún ràn mí lọ́wọ́ láti ṣe nǹkan tó lọ́n bá ràn mí fún yín jù báyìí lọ.
Yes, sir. Àmín, sir.
Sir, thank you very much.
Okay. So yàrá tó wà ńbẹ̀ lápá ọ̀tún yẹn, ibẹ̀ ni máa wà. So ẹ kí n mú kí n fi bẹ̀ wọ̀nyí.
Thank you so much, Thank you.
Thank you, sir.
Yeah. Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, kí ló ṣẹlẹ̀? What happened? Jesus, Kọ́yìnsọ́lá, kí ló ṣẹlẹ̀? What? What? Kí ló ṣẹlẹ̀ now? Talk.
Kò ní wọ́n ṣe.
Kí ni wọ́n ṣe? What did he do? Wait, wait. Wait, wait, sorry.
Mo ti pẹ́ tí mo ti fẹ́ sọ fún ẹ.
What now? Oya, oya, sorry, yeah. Please.
He raped me.
He raped you? What? Ah, Jesus. Oya.
Then I got pregnant for him.
Jesus Christ. Hey, Jesus. Oya, sorry, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah.
I told him today before leaving to office. Oh, he gave me tea before leaving to the office.
Ah, ah, ah.
We say take this abortion.
Ah, Jesus. Yeah. Ọmọ, wait, wait.
Yeah. Ni mo ti ń bleed.
Ah, yeah, oya, oya, wait. Wait. Let me look for a way to get you to the hospital. Wait, please, wait, wait, I'm coming. Ah, ẹ jọ̀ọ́, please, oh, come and help me. Hey, Jesus Christ, not again, not again. Kọ́yìnsọ́lá, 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 Kọ́yìnsọ́lá. Ah, wait, wait now, Kọ́yìnsọ́lá, wait, Kọ́yìnsọ́lá, wait now, Kọ́yìnsọ́lá, please. Yeah, Jesus, please come and help me. Oh. Ah, Kọ́yìnsọ́lá now, please, please, no, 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 Kọ́yìnsọ́lá, please, no, Kọ́yìnsọ́lá, please now, please, wake up, wake up, please, not again, please, Kọ́yìnsọ́lá, please, wake up, Kọ́yìnsọ́lá, please, wake up. Ah.
Àṣé òótọ́ ni òwe tí àwọn àgbà pa wípé nǹkan tí owó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé.
Bí eré bí àwàdà, wọ́n rán mi lọ sẹ́wọ̀n tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀.
Èmi Kìlání, mo gbé cocaine kẹ̀, mo tún sọ pé mo pàbúrò mi. Ah! Mr. Animashaun, ẹ ti fi ọwọ́ ọlá gbá mi lójú. Ó dáa náà.
There is a big snake under the green grass.
Àgékù ejò mi ti dé. Mo dẹ̀ ti ṣetán láti ṣòro bí agbọ́n. Ẹ kú àmójúbà nínú ìlú yìí o.
Mbà kò sóhun tó gbé.
Èmi Kìlání ti dé bá yín.
Bàbá mi wò tó dẹ̀.
Oh my God. Oh my God.
Béèyàn rí ọ, Ọlọ́run mọ̀ ọ́,
I took laws into my hands for certain reasons, and I decided that
Ọlọ́run rí ọ.
màá ní owó,
Wà á jẹ́jọ́ rẹ̀ dandan, dandan.
màá ní agbára, màá dẹ̀ ní orúkọ.
Ohun tó ṣe wà jẹ́jọ́ ẹ̀,
Torí pé àwọn tó fìyà jẹ mí, tó fìyà jẹ gbogbo èèyàn tó around me, tó surround me, wọ́n ní owó, wọ́n ní agbára, wọ́n dẹ̀ ní orúkọ.
àṣìṣe sí ẹ. Wà á jẹ́jọ́ ọ̀rẹ́ o.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n lò tó fi fìyà náà jẹ mí.
But Daddy, ìgbà tí wàá mọ̀ bẹ́ẹ̀ wípé
Àwọn people yìí hurt me. Kí ló dé tẹ́ ṣe rán mi lọ sí army school?
Ọmọdé ò mọ oògùn, ó ń pilẹ̀ fọ́. Ṣé o mọ̀ pé ọmọ iná là ń rán síná ni? Èmi ti ní ìgbàgbọ́ pé tó bá lọ sí military school, tó bá dọ̀gá, wàá mọ much nípa àwọn tí wọ́n ní owó, tó ní agbára, tó dẹ̀ ní orúkọ. From whatever you say to me about them, màá mọ much nípa wọn, màá dẹ̀ mọ ìgbésẹ̀ tèmi náà máa gbé. But unfortunately for me, you were too loyal to your job. And that was my mistake.
Yes, your biggest mistake.
Yes.
But Daddy, you will have to give yourself in. Torí ó ti lẹ photograph yẹn káàkiri gbogbo ìlú as wanted.
Never.
Ah.
Never over my dead body.
Daddy.
Surrender myself, I'd rather die.
Ah.
Captain Killer! I want me to surround gbogbo Peter White. Surrender yourself now. And if you're having any weapon with you, drop it now.
Princess, who set me up?
No, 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 Daddy. I did not, Daddy.
Ó set bàbá tó bí ẹ lọ́mọ, ó set me up.
Oh my God. No, Daddy, I did not. Daddy, she trusts me. Ó yẹ kẹ́ mọ̀ nǹkan tí mo lè ṣe, Daddy. I did not. Mi ò rò pé wọ́n ṣọ́ movement mi. Daddy, I did not, please, Daddy. I did not. I'm so sorry.
Soldier boy, ọ̀rẹ́ ajá tó rí kòkò tó ń gbó, èṣù ṣe kókó, ajá lè ṣù ń ṣe. Wọ́n ránṣẹ́ sí kòkò kó wá jọba alápàtà. Ìkòkò bú sẹ́kún ni o. Ó ní àtẹran àtẹ̀yàn, oúnjẹ òun ló ń ṣe. Tó ń bá jọba alápàtà, nǹkan á ṣe lọ́gbà ẹ̀rùn, ó tó bẹ́ẹ̀. No, you won't take me out of this place alive. No. You know what? You just a soldier boy that cannot do anything to me. I will rather.
Daddy, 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 please don't do this to me.
Àṣebí ẹ̀dá pọ̀ láyé, ọ̀nà ẹ̀bùrú ló fi kọ̀rọ̀ jọ.
Daddy, please, Daddy. Daddy, don't do this to me. Daddy, please, Daddy, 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 me.
Àṣebí ẹ̀dá pọ̀ lórí èèpẹ̀, ọ̀nà ẹ̀bùrú ló fi kọ̀rọ̀ jọ.
Oh my God.
Ẹni agbójó òkun lélẹ̀ máa jẹ ní àgbà. Captain, oh, Captain, Captain Killer.
And I wish I, Captain Gbemisola Kilani Daniels, should be the one to hand over Captain Killer to the government.
Captain Killer, oh. Captain, Captain Killer.
I'm sorry.
Sorry for what?
My love.
Yes.
Mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ yìí, ó lè sound unprofessional, but I just have to say it. I know that we can carry along nípa mission Captain Killer. Bóyá tá bá arrest that, bóyá tẹ́ lè help wọn and all of that. But instruction tí general fún mi ni mo follow wípé kí n má sọ nǹkan kan fún ẹ. That's why I didn't carry you along. So gbogbo àwọn calls wa, movement wa and all of that. Nǹkan tí mi ò ṣe sọ nǹkan kan fún ẹ nìyẹn. I'm so sorry.
Aramide, ṣeré, èmi náà ti mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Yes, mo ti mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ because immediately tí general ti sọ pé àwọn dismiss mi kúrò ní mission yẹn ni mo ti mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. So, Oh, anything láti were sorry about. You did your job. Yes. And don't forget, Captain Oluwagbemisola Daniels is a smart young soldier.
I know.
Who were you?
I know. I know. Ifemi.
Yeah?
There is something I want to tell you.
Really? What?
Okay. You have to do something for me before telling you. Can you please close your eyes?
My eyes?
Please do.
Okay.
Close your eyes.
Okay.
Close your eyes. Are those... No, you're not closing them. Are those eyes closed?
Okay, okay.
Are they closed?
Yes.
Please close them.
Okay.
Close them. Now open.
Wow.
Gbemisola Daniels, please marry me.
Yes. Yes, I will. Wow. Oh. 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 Oh, wow. This is so beautiful. Thank you, baby.
Thank you. Let's do this together. I want you to spend the rest of my life with you.
I want to spend the rest of my life with you too.
Let's build a beautiful family together. I love you so much.
I love you too.
Come, let us sing to.
Your dad was involved in some wrong investments.
I can't believe this.
My son has leukemia.
Ọ̀rọ̀ yìí jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó wá fẹsẹ̀ méjèèjì, ó fi tiro.
I'm doing my best. I'm trying my best. What is wrong with you? Put your hand down! Just shut up! Lè mo tún kú ọmọ mi.
Èpè yìí, èpè lẹ ṣe báyìí. Kí ni mò ń wò yìí? Kí ni mò ń wò yìí? Gbogbo company.
Yes, the companies.
I need this job to save my son.
Look at me. Do you have a child?
Ẹ jọ̀ọ́, dáríjì mi, mi mọ́ mọ́.
Eegun àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ó tún mọ̀ pé èèyàn àtiró tó jáde léegun àtiró tó wọlé?
Your Excellency, olówó orí mi.
Hello. Hello. Yeah, informant ló ń sọ̀rọ̀. Good morning once again, everyone.
Good morning. Ẹ̀yà mú kan wọ́n. Yóò wọ ni kí n kọ́kọ́ pa àbí òun àbẹ́ méjèèjì.
Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Èmi ni madam tuntun nù lẹ́yìn báyìí.
Mo tẹ̀ tí wo tí mo ti ní sùúrù tó, mo ti gbé ọ̀rọ̀ yìí ti sára títí tí ó fi di àsìkò yìí kí n tó sọ̀rọ̀. Abẹ́ ìgbà tí ẹ sọ̀rọ̀ gan, ẹ̀yin gan náà ẹ bẹ̀rù Ọlọ́run ni.
Mo ti ń wù ẹ̀mí lé, máa gún mi gàràgàrà, máa gún mi gàràgàrà, tó bá gún mi gàràgàrà, máa tẹ̀ ẹ́ pa.
Wọ́n ti tẹ̀lé ọkọ̀ oyè jáde oṣù síbi lẹ́nu.
Ọmọ ọkọ ẹ̀ ló fẹ́ máa ní ẹ lára, fẹ́ máa gbógun sí i.
Ọjọ́ tí bá túrú ẹlẹ́yà gègé máa jẹ́ kẹ́mi ẹ̀ jẹlẹ̀.
Ṣé ìjọ tó lọ́wọ́ ṣé ẹ̀ mọ̀ pé kiri yẹn ń jèrè? Ó máa ní ìdí ọ́ìlì tí ó tó tẹ̀ bá ọ́ìlì ẹ̀ ó máa nọ́ọ̀kì.
Ìgbà tí mo ń bọ̀, àwọn kan tẹ̀ mí, wọ́n ń tẹ̀lé mi bọ̀.
Wọ́n ń tẹ̀lé ṣé o lè rójú wọn?
Ẹ wò màmá, ẹ ti ń lọ́rùn tí ń jù, ṣó ti yẹ yín? Ẹ mọ nǹkan, ẹ wá máa lọ.
Bóyá kò dáná lè gbọ́ nǹkan tí wọ́n sọ, kó wọ́n fẹ́yàwó mi.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pé ò ní làákàyè. Kó fẹ́yàwó kejì. Ìwọ tí wọ́n ń sọ̀rọ̀ mélòó ló nílé?
Kí ló dé tó o fẹ́ hanra ẹ léèmọ̀ nínú ilé ọlá? Ṣé torí pé mo dẹ̀ ti gbà ẹ́ láyè?
Eégún mọ ni èèyàn ni ò mọ́ mà, ọmọ àdúgbò yìí là wà.
Ìgbà tí mò ń ṣàtinúmọ̀ ọ̀run, báwo mo ṣe máa mọ nǹkan tí ó ń ṣe wọ́n?
Ẹ kò abandon mi ka inú ilé láti jọ ẹ tí ẹ ti gbàgbé wípé ẹ ní ìyàwó kékeré, ẹ kò wọ́n kò bò yín mọ́ bíbà, wọ́n dé yín mọ́ bíbà, wọ́n dẹ̀ rún yín nírùnkúrùn mọ́ bí.
Kí ló ṣe ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé gbogbo ìgbà tí mọ̀mọ́ ọ̀gá wa bá ti wá bí, wọ́n máa kọ́ sí atrocities, wọ́n máa kọ́ sí wàhálà?
Bọ́sùn, bọ́sùn, bọ́sùn. Kó padà lọ sínú ilé yẹn, kó lọ sílé ikú, kó wá lọ bá ṣọ̀pọ̀nà tó wà nínú ilé yẹn tó pẹ̀rẹ̀ níyàwó.
My house is peaceful. Mo bímọ, mo níyàwó, so why bringing in another woman?
Àmùrè agbára ni, àmùrè ìṣẹ́gun ni.
Ghetto. Ibo láyé yìí dáná? Ibo láyé ń lọ o? Ibo láyé ń lọ o? Ayé tótó táàbù tí òkun wá, ọ̀nà ẹ̀bùrú pinlẹ̀ ọ̀rọ̀. Bó bá ga lágàjù, lílá ni lílá la ó fi ọwé. Àwọn èèyàn mi ṣègbé torí wọn ò ní mọ̀, torí wọn ò lóye. Tó bá gbára ń darí wọn. Àwọn ènìyàn mi ṣègbé torí wọn ò ní mọ̀, torí wọn ò lóye. Tó rágbára ń darí wọn. Ibi abágungi la máa bá sọ. Bó bá ṣe bí wà kẹsàn-án rẹ̀. Àwọn ènìyàn wa gbá nípa ajínigbé. Kí lẹ fẹ́ dáná o? Bó bá pilẹ̀ ọ̀rọ̀ yẹn tàbí tó ṣe mí wọn légbodò, kí ló fẹ́ gbà náà? Jẹ́ kí mọ̀ o. Ẹ wò wọ́n, àwọn èèyàn mi ṣègbé torí wọn ò ní mọ̀, torí wọn ò lóye. Agbára ń pa wọ́n ní bí ọtí. Àwọn ènìyàn mi ṣègbé o, torí wọn ò ní mọ̀, torí wọn ò lóye. Agbára ń pa wọ́n bí ọtí. Ṣe